ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba lágbára lé gbogbo ohun tó dá, ọba tó já sí wípé kò sí ìkankan tó kó lágara láti ṣe fún ẹni tó bá ń fẹ́ lásìkò tí ó fẹ́ sí. Gbogbo ohun táwa ń wò, táwa ń fi ọkàn wa wò pé ọba dẹ́dẹ̀ ò tí ì ṣe fún mi, ọba dẹ́dẹ̀ ò tí ì ṣe fún mi, kò ní ìtumọ̀ pé ọba dẹ́dẹ̀ ò lè ṣe. Àìmọ́ ṣe nínú òun náà ló dára fọ́mọ èdè ènìyàn. Lákòókò tó ọba dẹ́dẹ̀ ò tí ì ṣe fún yẹn, oríire ni fọ́mọ èdè ènìyàn. Nítorí pé ọ̀pọ̀ èèyàn náà ló bùkátà kan ló ké pé ọba dẹ́dà ṣe ohun yìí fún mi, ṣe ohun yìí fún mi, tó wá jẹ́ sí kinní ọ̀hún ló padà jẹ́ ìṣòro gbèsè ayé rẹ̀, òun ló padà jẹ́ ìṣòta fún, tó kó ìṣòta bá nínú gbèsè ayé rẹ̀. Ọba tó já sí pé kò sí impossible fún gbogbo kan lọ́dọ̀ Ọlọ́run ọba, fahuwa mumkin, ohun tó tọ́, ohun tó wà possible ni. Ọba tí agbára rẹ̀ ó kọjá ohun tí pẹ̀tẹ́sì ọpọlọ lè gbé lọ. Nítorí pé ọmọ èdè ènìyàn a máa ní pẹ̀tẹ́sì níbi ọpọlọ, láfi ní pé lágbájá ó gbárí ju làkàṣègbè lọ. Lẹ́yìn tí a sọpẹ́ fún ọba dẹ́dà, fawal khaliq wa ma siwahu makhluqun, ọba tí ó já sí pé òun ló dá gbogbo kan, gbogbo ohun tó kéré sí ọba dẹ́dà, gbogbo ohun tó yàtọ̀ sí ọba dẹ́dà, ohun tó kéré sí ni, ẹ̀dá ni. Fawal khaliqu, ọba tí ń dẹ́dà ni Ọlọ́run. Gbogbo kan àmì tí èèyàn lè wá jọ́sìn fún lẹ́yìn Allah subhanahu wa ta'ala, falya'lam annahu ya'budu makhluqan. Ìdá kí ẹ mọ̀ pé ohun tó ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà, ẹ̀dá bí ẹgbẹ́ rẹ̀ lòun jọ́sìn fún. Ọlọ́run wá sí wá pé a jẹ́ mùsùlùmí. Lẹ́yìn ìgbà tí a jẹ́ mùsùlùmí, Ọlọ́run ṣe wá ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí tó rí ẹ̀sìn ṣe, tó padà rí ládàá ẹ̀sìn àti ìrí ẹ̀sìn rẹ̀, ló padà rí jẹ nílé ayé, ló sì rí lálùkìyámà. Nítorí pé nínú ohun tí ń jẹ́ fítọ̀ láyé, àbùdá láyé ni wípé ká jọ́sìn fún ìkan, ká jọ́sìn fún Ọlọ́run, inú àbùdá ni. Èyí ohun tí ọba dẹ́dà dọ́mọ èdè ènìyàn lórí rẹ̀ ni. Nítorí pé ọmọ èdè ènìyàn ó ní ìtìrọ́f, ó gbà wípé òun kọ́ lòun dára tòun, Falabuda an ya'buda shay'an a'la minhu. Òun gbọ́dọ̀ sin nǹkan kan tó ju òun lọ. Ibi ń pé bá ń wá pé ń wọ́ ọ̀nà, ń ṣọ́nà pé mo fẹ́ sin ọba, mo ní ọba tí mo sìn, qad yusib wa qad yukhti. Ó ṣe é ṣe kó ṣe ká ní pé kó yí ọ̀nà àbáyọ níbi ìjọsìn, kó sin ọba adẹ́dà, àbí bẹ́ẹ̀ kọ́ kó ṣìṣe, kó sì nǹkan míì lẹ́yìn ọba adẹ́dà tó mọ̀ já sí pé ń sin ohun tí ń jẹ́ ń sin ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, kọba adẹ́dà kó ṣọ́ wa ní ibẹ̀. Náà ló fi Lẹ́fi já sí Lẹ́fi rí pé gbogbo ibi tí a bá lọ, gbogbo àgbègbè téèyàn ó bá dé láyé, èèyàn lè ṣàfẹ́kù ibi tí wọ́n ti gbé ń wo nísàn, iṣẹ́ ìlera tí wọ́n ṣiṣẹ́ ìlera ní hospital ni. Èèyàn ṣàfẹ́kù ibi tí wọ́n ń kọ́ni lẹ́kọ̀ọ́, àwọn madarisi ni, marakizi ni, àtàlímìyà. Èèyàn lè ṣàfẹ́kù ihun tí ń jẹ́ àgọ́ ọlọ́pàá, ibi tí wọ́n ti gbé ń dájọ́. Àmọ́ àní ṣàfẹ́kù ibì kan tí wọ́n ṣe ń jọ́sìn fún ọba tán jọ́sìn. Ẹ̀rí, nítorí pé fitriyan nínú àbùdá ni wípé ọmọ èdè ni a mọ̀ pé òun kọ́ lòun dára tòun, òun bùkátà láti jọ́sìn fún nǹkan kan. Ibi wọn tí wọ́n wá ń jọ́sìn fún nísìn tí ń wọ́ ọ̀nà pé mo fẹ́ jọ́sìn fún nǹkan, ó ṣe kó ṣe ká ní pé kó jọ́sìn fún ọba tó dáa, kó jọ́sìn fún Allah subhanahu wa ta'ala, àbí kó jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Subhanallah. Táwa náà sì mọ̀ pé gbogbo ẹni tó bá jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, fahuwa mushrik, tó bá kú lérí bẹ́ẹ̀, kò sọ́nà tí ó gbégbà. Àyàfi tí rìsálò bá dé bá, àyàfi tí ọ̀rọ̀ Ọlọ́run bó dé wá bá. Lákìn fìtìríyà tí a bá wò nínú àbùdá, a rí pé nígbà tí yàn bá wò láti ìpìlẹ̀ nínú àbùdá, tí wọ́n bá bíyàn, tí wọ́n sì gbéyàn sí ibì kan, tó ọ̀rọ̀ Ọlọ́run òde kò wá bá bẹ̀, òun gangan lára rẹ̀, inú tí ọba dẹ́dà tó jẹ́ àbùdá tó ọba dẹ́dà dọ́mọ ìdínà lórí ẹ̀ ni pé kó jọ́sìn fún Allah subhanahu wa ta'ala, kó má jọ́sìn fún nǹkan kan lẹ́yìn àbùdá. Lákìn gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run bá ti ń sọ fún wa pé wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula, a ní jẹ́ yín yà ẹ̀rí títí a fi ń òjíṣẹ́ sí yín. Tí irú bá báyàn níbi ìjọsìn Ọlọ́run tí yàn jọ́sìn fún kan mi, ìdán kò ní sí ìyà fún insha Allah subhanahu wa ta'ala. Àmọ́ ṣùgbọ́n ẹni tí ìwọ ti wá bá pé Allah subhanahu wa ta'ala ló tọ́ ká jọ́sìn fún, tó wá jọ́sìn fún nǹkan mi, fa huwa yu'adhib, ló padà jẹyà, kọ́lọ́mọṣẹ́ wà lẹ́ni ìyà. Lẹ́yìn tí a sọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tó tọ́ kí a jọ́sìn fún, àwa ń tọrọ ìkẹ́ ìgẹ̀ láti lọ́dọ̀ Ọlọ́run lórí aṣíwájú ẹ̀dá, òpin àwọn ànábì Ọlọ́run, ànábì sallallahu alaihi wasallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí àwọn sàhábà rẹ̀, àwọn mọ̀lẹ́kí wọn àgbà tí a lòó mọ̀ yìí, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí àwọn tábìín wa atba tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí tiwa náà, Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣe jẹ́ ó gbọ́ dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan, kó gbalẹ̀ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá wá ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn tá a ní ìrankẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣe jẹ́ àrí Ọlọ́run. Ìwọ̀n tí èèyàn máa ń ṣe, ọ̀rọ̀ ni, iṣẹ́ ni, tí ó hùyẹ́ ní ọkàn yàn téèyàn ó ṣe, tí ó padà wá já sí pé kò ní ní àǹfààní láti rí ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba, àbí kò ní ní àǹfààní láti gbé èrè ohun tí ń jẹ́ ìjọsìn tó ṣe. Ọlọ́run jẹ́ ó hùyẹ́ ní ọkàn wa dípò tí a fi ṣe. Ọlá ìkìmẹ́jì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ìlànà wa, òun náà ni pé ká fi tọ́ra wa létí, ká fi mọ́ra wa nípa àkọlé ìṣítí ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ẹ̀mí tí a fẹ́ búra wa gbọ́ ní àkókò yìí. Òun náà ni awliyaullahi haqiqatuhum manzilatuhum a'maluhum. Àwọn ayò Ọlọ́run, àwọn tán fi ń súnmọ́ ọba dẹ́dà, kí Kí là ń pè bẹ́ẹ̀? Àwọn wàlí Ọlọ́run, wàlí pọ̀ láyé lórí ranran. Èwo ni wàlí Ọlọ́run ọba nínú rẹ̀? Wọ́n ṣọ̀wọ́n, ọlọ́mọṣàkàwá kún wọn. Manzilatuhum, ipò wọn lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé walillahil mathalul a'la, ní agbègbè ra wa lọ́dọ̀ ra lára, ní àárín ra wa gan lára, ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi àti ẹni tí ń ṣe ọ̀rẹ́ mi, tí ì sì ṣe ọ̀tá mi, ipò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń bẹ. A'maluhum, kí ni àwọn iṣẹ́ wọn, kí ni ó padà gbé wọn dé irúfẹ́ ipò yẹn? A padà ṣàlàyé ẹ̀ fúnra wa. Nígbà tí a bá wo tírà tá ń pè ní Al-Furqan bayna awliya Rahman wa awliya Shaitan l'Imam Ibn Taymiyyah, àfáà ń sọ fún wa ní pé ó fi yé wa ìtumọ̀ ìwọ̀n tá ń pè ní ìjẹ́ ayò Ọlọ́run. Nítorí tá bá ń pè ní wàlí, el-wali huwa al-qarib, ẹni tó súnmọ́ Ọlọ́run, qaribullah waliyullah, ẹni tó súnmọ́ Ọlọ́run. Wìláyà, ìṣe ni téèyàn fi ń súnmọ́ Ọlọ́run ọba, òun là ń pè wìláyà, dídùn àdáwà. Àfáà ní nínú tírà tá ń pè ní tí adáwọkọ̀ lẹ́ẹ̀kan, al-Furqan bayna awliya Rahman wa awliya Shaitan, ó ní dídùn àdáwà, òun náà ní ìdàkejì ìṣe ọ̀tá. Ẹ̀rí wà aslu wìláyà, abáwo ìpìnlẹ̀ ohun tí ń jẹ́ wìláyà, ìṣe tí yẹn fi ń di wàlí, ìṣe ẹni tó jẹ́ wàlí Ọlọ́run ọba, ìṣe tó sọ di wàlí Ọlọ́run ọba, òun ni wìláyà. El-mahabba wal-qurb, ìfẹ́ àti ìsúnmọ́, afátò fún abẹ́. Wà aslu àdáwà el-bughd wal-bu'd, ìpìlẹ̀ ohun tí sì ń jẹ́ ọ̀tá, òun náà ni ìkórìíra àti ìjìnà sí ìkà. Wàkílà innal waliya sumiya waliyan min muwalatihi lit-ta'at ay mutataba'atuhu. Wọ́n fi yé wa wàlí, tàbá ní èèyàn jẹ́ wàlí, limadha sumiya waliyan, kí nìdí tí wọ́n fi pè wàlí Ọlọ́run, olùsúnmọ́ Ọlọ́run, ayé Ọlọ́run ọba? Nítorí pé ohun tí ń jẹ́ tọ́ rẹ̀, ìtẹ̀lé ìlànà Ọlọ́run ọba rẹ̀ kì í já gbogbo ìgbà ní máa ń wà nínú ìlànà Ọlọ́run ọba, ní máa ń wà nínú ìtẹ̀lé ìlànà Ọlọ́run. Ẹ lè rí lásán, ẹ mọ̀ wípé ohun tí ń jẹ́ dhikr Ọlọ́run ọba ló máa ṣe kíni, ló máa ti ara rẹ̀ jáde. Ẹ̀rí la tanqati ibadatuhu, ìbádẹ́ òyìgé, gbogbo ìgbà ní máa ń ní sílà pọ̀ lọ́lọ́run bàbá dẹ́dà. Ẹ̀rí ìmọ̀ ní relation, mọ́ wà ní relation pọ̀ lọ́lọ́run bàbá dẹ́dà, wọ́n tá ń pè wàlí Ọlọ́run, wọ́n tá ń pè ní wìláyà wàlí el-qarib. Wọ́n nítorí kí la fi pè ní wàlí, òun ní pé ìwọ̀n tí ń jẹ́ ìbáàdà rẹ̀, ìjọsìn rẹ̀ kì í já, gbogbo ìgbà ìmọ̀ fẹ́ wà ní relation and contact pẹ̀lú ọba adẹ́dà. Àfáwà sọ nínú tírà tá ń pè ní al-Istiqama, àfáwà Ibn Taymiyyah bákan náà, ó ní wilayatullahi muwafaqatuhu bi an tuhibba ma yuhibbu wa tubghida ma yubghid. Ẹ̀rí wọ́n ní wọ́n tá ń pè ní wìláyà, ẹ̀rí wilayatullahi, ìnífẹ̀ẹ́ Ọlọ́run, ìmọ̀ dé ipò wàlíyí Ọlọ́run, òun náà ni pé kíyàn mọ wà pọ̀lọ́ ọba adẹ́dà lẹ́yìn tí ó mọ nífẹ̀ẹ́ ohun tí ọba adẹ́dà nífẹ̀ẹ́, ohun tí ọba adẹ́dà bá nífẹ̀ẹ́ lòun náà ó mọ nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni ohun tí ọba adẹ́dà bá kórìíra, òun náà ó kórìíra rẹ̀. Ohun tí ọba adẹ́dà bá ń bínú sí, ẹ mọ̀ wípé àwọn ẹni Ọlọ́run ọba àwọn gangan mọ̀ bínú sí. Gbogbo ẹni tí wọ́n bá mọ̀ ọmọ mú ní ayò, àwọn tó jọ wọ́n tí ń rìn lérí ìlànà Ọlọ́run ọba lẹ́mọ̀ wípé wọ́n mú ní ayò, àwọn ìlànà tẹ́fì máa wà lé Ọlọ́run ọba ni. Tọ́yì. Àfáà ń sọ nínú Majmu' Fatawa, ó ní al-wilaya hiya al-iman wa taqwa al-mutadamminatu litaqarrub bil fara'id wa nawafil.
Ó ní wọn tá ń pè ní wìláyà, òun náà ní ìgbàgbọ́, wa taqwa, àti ìbẹ̀rù Ọlọ́run tó ṣàkójọ ọ̀nà tá fi súnmọ́ Ọlọ́run ọba lẹ́yìn tó mọ̀ mọ́ wọn àwọn faraid, àwọn tí ń jẹ́ ọ̀ranyàn ló mọ̀ yìn lérí àwọn kan tó jẹ́ ọ̀ranyàn tó mọ̀ mọ́ àwọn ọ̀ranyàn wáyé. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tí a fi inú fẹ́ dọ̀ ṣe tá a fi ń ṣe gẹ́gẹ́ bí àwọn nawafil. Idhan fa haqiqatu awliya illahi azza wa jal humul mu'minuna al-muttaqun, fa kullu mu'min taqiyyu lillahi huwa lillahi waliyyun. A gbọ́dọ̀ yí pé látara bẹ́ẹ̀ pé àwọn tá ń pè ní awliya Allahi, àwọn tí wọ́n jẹ́ ayọ̀ Ọlọ́run, àwọn náà ni mùmìnì al-iman, sahibul iman, tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́. Àkọ́kọ́ náà inú àwọn àṣìṣe tí máa ń wáyé ni pé ń bẹ́ẹ̀ náà wọn tí wọ́n wà lé àwọn wà laysu ala millati Islam, wọ́n sí lé dínú islami, wọ́n wà lé ìlànà islamu, a máa pè àwọn wòlíì, wàlí Ọlọ́run ọba. Kayfa yakun mislu waliyan? Báwo ni òun ó fi jẹ́ wàlí? Ọ̀nà wọn ló fẹ́ gbà ló fẹ́ ṣe alápàdé, ó fẹ́ lọ ṣe alábàápàdé wàlí wìláyà? Ẹni tí ń ṣe mùmí, tí ń ṣe tó sínú Ìsìlámù, a lè pé wàlí Ọlọ́run ọba dẹ́dà abadan. Fakullu mu'min taqiyyu lillahi, gbogbo ẹni tá bá ti jẹ́ mùmìnì tó wà lé ìlànà Ọlọ́run ọba, tó wà nínú Ìsìlámù, gbogbo ẹni tó sínú Ìsìlámù náà, wọ́n ti mé bọ́kò níbi ìjẹ́ wàlí Ọlọ́run. Gbogbo ẹni tí ń ṣe Ìsìlámù, a lè pé wàlí Ọlọ́run. Èyí tó pé inna dina inda Allahi al-Islam, ẹ̀sìn tí ọba dẹ́dọ̀ ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ní kí ni? Ìsìlámù. Tí Ìsìlámù bá ṣe kí ni, tó bá kó nù gbèsè ayé èèyàn, a lè rí mọ́nà àṣàfẹ́kù yìí mọ́nà lọ́dọ̀ ní ti bí, a lè rí mọ́nà pẹ̀lú rẹ̀. Ìdán ẹni tó sínú Ìsìlámù, a lè ẹ̀fà pé afẹ́ pé wàlí Ọlọ́run abadan, àṣìṣe ni. Tí èèyàn bá ti kó nù Ìsìlámù, tó sínú Ìsìlámù, tó yẹ pé ìkan míì ní í ṣe, a gbọ́dọ̀ ní intiraf, a gbọ́dọ̀ ní intiqad, àdìọ́kan pé ojú ìlànà tẹ́ni yìí wà wo kì í ṣojú ìlànà tó tọ́. Tó bá kú lérí ìlànà yẹn, kò sínú ẹni tó ṣe ká pé ọba dẹ́dọ̀ yọ́nú sí. Inna Allaha la yuhibbul kafirin, ọba dẹ́dọ̀ ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá ṣe kíni, tó kọ̀yìn sí, tó ṣe kèfèrí sí. Gbogbo ẹni tó bá ṣe sínú ìlànà Ìsìlámù, a lè pè ní wàlíyà Ọlọ́run ọba. Laysa musliman fadlan an yakuna waliya lillahi subhanahu wa ta'ala. Kì í ṣe mùsùlùmí káàtẹ̀ tó wá sọ pé àfẹ́ á pé wàlíyà Ọlọ́run ọba dẹ́dà. Idhan fala budda an yakuna waliyullahi musliman, summa ba'da dhalika yakunu hadha mu'minan. Ó sì bọ́ jẹ́ muttaqiyan, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó wà lẹ́yìn mílà Ìsìlámù náà. Ó yẹ ká mùsùlùmí ká gbàgbọ́ yé àwọn kankan. Àwọn kankan ń bẹ nínú ìgbésí ayé wa tá àti ìgbàgbọ́ yé, walamma nafhamha, àti ìgbàgbọ́ yé tí fi dì sí ìgbà ọlá àgbàgbọ́ yé rẹ̀. Nígbà tá à ń pe kèfèrí, ẹni tó lójú ìlànà Ìsìlámù, tá à ń pe wàlíyọ̀ Ọlọ́run ọba, ìjẹ́ gbogbo ẹni tí ń bẹ nínú Ìsìlámù gan lápé wàlíyọ̀ Ọlọ́run ọba nìyẹn. Subhanallah al-karim. Tó ṣe ká ní pé kí ni, ó ní àwọn mìíyà, ó ní àwọn ẹ̀là tí ó táàrí tí lè fi jẹ́ sí pé wàlíyọ̀ Ọlọ́run ọba ni. Káwa sọ kí wá dé stéèjì kan kó wá pé wàlíyọ̀ Ọlọ́run ọba lòun pàápàá gan la. Gbogbo ẹni tó bá ti pé ẹ wàlíyọ̀ Ọlọ́run ọba ní gbangba pé wàlíyọ̀ Ọlọ́run ọba ni níjọ́ náà, kò ti ṣe wàlíyọ̀ Ọlọ́run ọba mọ́. Ó ti kó nu wìláyà, ó ti kó nu dáíràtù wìláyà, ọgbà wìláyà. Nítorí pé wọn tá a máa ń wàlíyọ̀ Ọlọ́run ọba mọ̀ ní wípé el ikhlas, wọ́n máa ń ní ìkan pé àwọn ṣe kan sincérité nítorí ti Allah subhanahu wa ta'ala. Ìwà polongo yẹn, ó ti ń jẹ́ wàlíyà wọn èèyàn. Gbogbo ẹni tó bá sì jẹ́ wàlíyà èèyàn kò lè jẹ́ wàlíyà Ọlọ́run ọba. Èèyàn ó jẹ́ wàlíyà Ọlọ́run ọba làwọn èèyàn máa fi ọkàn rí pé ó súnmọ́ kó jẹ́ lágbájá o, ẹni Ọlọ́run ọba ni. Ẹ̀rí ìdán lábùdà an yakuna waliyullahi mu'minan taqiyan lillahi, fakullu mu'min taqiy lillahi fahuwa huwa lillahi waliyyun. Gbogbo ẹni tó bá ti rí pé ìgbàgbọ́ ń bẹ lára rẹ̀ tó páyọ̀ Ọlọ́run ọba, ìdán ja'ala, ó sọ ohun tí ń jẹ́ ja'ala bayna wa bayna adhabillahi wiqayatan, láà òun àti ohun tí ń jẹ́ ìyà Ọlọ́run ọba, ó gbé gàgà síbẹ̀. Ẹ̀yìn gbogbo ohun tí ọba dẹ́dà ní pé ká má ṣe, ó gbìyànjú, ó jáwọ́ ẹlẹ̀ yányán.
Gbogbo ohun tí ọba dẹ́dà ní ká ṣe, ó gbìyànjú láti ṣe nínú àwọn faraid, àwọn kan ọ̀ranyàn tó ọba dẹ́dà ní ẹ ṣe nínú kan ọ̀ranyàn, ó gbìyànjú láti ṣe. Gbogbo ohun tí wọ́n ń jẹ́ àwọn nàwáfíìlì, ó tún wá tẹ̀rí sínú àwọn nàwáfíìlì rẹpẹtẹ. Ẹ̀rí Ọlọ́run sọ fún wa pé ọ̀nà tá fi mọ àwọn wàlíyọ̀ Ọlọ́run, Ọlọ́run ní inna awliya Allahi, àwọn ayò tó wọn Ọlọ́run, la khawfun alayhim, ìdán kò síbẹ̀ fún wọn, wala hum yahzanun, wọn sì gbọ́dọ̀ banújẹ́. Ọlọ́run ní alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ kì í ṣe mùsùlùmí dépò tá fi pé wàlíyọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí wòlíì pọ̀ lórí rárá. Ẹ̀rí wòlíì sì gbọ́dọ̀, gbogbo ẹni tí sì jẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ rìn lérí ìlànà Ọlọ́run ọba. Tó bá mẹ́rẹ̀, a lè pé wàlíyọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wa kanu yattaqun, wọ́n sì gbìyànjú láti páyà Ọlọ́run ọba. Faja'alu baynahum wa bayna adhabillahi wiqayatan, wọ́n gbé ìwọ̀n tí ń jẹ́ gàgà sáàrin àwọn àtìyẹ Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo ohun tí ń jẹ́ àwọn kan tó jẹ́ àwọn èèwọ̀, wọ́n gbìyànjú láti jìnnà sí. Wàlíyọ̀ Ọlọ́run ọba gbọ́dọ̀ ṣe ṣìnà. Wàlíyọ̀ Ọlọ́run ọba kan ò gbọ́dọ̀ ní ìyàwó kọjá mẹ́rin. Gbogbo ìyàwó téèyàn ò ní lẹ́yìn mẹ́rin, oníṣìnà ni wọ́n. Tán bá fẹ́ sopó, bá kún bá fẹ́ sopó, àwọn èyí tó so igi fún mẹ́rin mẹ́rin tó so igi àkọ́kọ́ yẹn, àwọn nìyàwó. Àwọn èyí tó wà lẹ́yìn ẹ̀, wọ́n nídìí òpó. Àwọn àṣìṣe tó kún nínú ọgbà Yorùbá ni wípé ẹni tó ní igi ẹ̀ ń pè yàwó dépò tó fi aṣopó. A lè pé yàwó dépò tó sopó. Àtọ́ ṣẹ̀ṣẹ̀ wá dáhùn òpó kan lẹ̀, òpó kàrántù ibo láti gbé rí oṣù 4 ìjọ 10, òun ni gbólóhùn Ọlọ́run ọba tó bá dẹ́dà sọ fún gbogbo ẹni tó ṣe kíni tó fẹ́ sopó. Jàmá mùsùlùmí. Tọ́yìb wa tariqul wilayati inda ahli sunna wal jamaa, gbogbo ohun tí ń jẹ́ ọ̀nà tí yẹn fi ń jẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba lọ́dọ̀ gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí. Wa huwa al-muhafadhatu ala al-fara'id, òun náà ni kí yẹn gbìyànjú láti mójútó àwọn ohun tí ń jẹ́ àwọn fara'id, àwọn tí ń jẹ́ nǹkan ọ̀ranyàn, kí yẹn kí wọn ni, kí yẹn gbàwẹ̀ ni. Ẹ̀yìn lẹ́yìn ìgbà tó sì gbà pé Allah subhanahu wa ta'ala òun ló bá aṣọ, ó sì gbà pé anabi sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ọba aṣọ, la ma'buda bi haqqin illa Allah, kò sí ọba tí a máa ń jọ́sìn fún ní òdodo àyàfà Allah. Àwọn ọba pọ̀ táwọn èèyàn ń jọ́sìn fún, lakinnahum alihatun batila, àwọn ọba òdo ni wọ́n. Ẹ̀yìn àwọn ọba òdo, àwọn ọba ànù, àwọn ẹ̀dá ni wọ́n tọ́lọ́run ọba dá. Ẹ̀dá ń sìn ẹ̀dá ni tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹ̀rí ọba téèyàn ń sìn, téèyàn ń mumi, téèyàn ń sọ gbánù, téèyàn ń han kòore nílé ayé, téèyàn ń han kòore ní alkiyama, èèyàn ń han kòore, èèyàn ń han kòore nínú ohun tí ń jẹ́ nígbà tó bá kú bùṣe tó padà wọnú sàárè, òun náà ni Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí wàlí Ọlọ́run gbọ́dọ̀ gbà pé ọba adẹ́dà òun lọ́ba tó, ànábì òjíṣẹ́ Ọlọ́run ọba ni, gbogbo ohun tí ànábì bá mú wá bá òun, òun ò gbọ́dọ̀ kọ̀. Ṣẹ̀ríyàn kan ò tún sí ní lábẹ́ ṣẹ̀ríyàn ànábì mọ́. Ọlọ́run ò torí sí gbogbo ẹ mọ̀ gbọ́, wọ́n ní wàlí Ọlọ́run ọba ó lè fẹ́ ìyàwó ju mélòó lọ, ó lè fẹ́ ìyàwó ju mẹ́rin lọ. Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo ohun tí wàlí Ọlọ́run ọba ó mọ̀ wà, ó gbọ́dọ̀ mọ tọ ohun tí ń jẹ́ ló mọ tọ ipasẹ̀ ànábì ni ní gbogbo ohun tí ń jẹ́ ìbádẹ́, ní gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn. Àbáwọn kan ń bẹ, wọ́n ń bẹ lẹ̀ yìí, wọ́n lọ tàwáfù ní Kaaba. Fa aina hada, subhanallah. Nínú àwọn salaf sọ́ọ́lẹ̀, àwọn ta ló ṣe? Àwọn ẹni ìṣíwájú. Fatashabbahu illam takunu mithlahum. Àwọn ẹni ìṣíwájú, ẹjẹ́ àgbẹ̀jú kakọ́ ṣe wọn, tá a bá tẹ̀lé di wọn. Inna tashabbuha bilkirami falahun. Ìmọ̀ kọ́ṣà àwọn ẹni rí oríire ni fún wa. A ní wàlí Ọlọ́run ọba kan, ó mọ èkúté, ó pè wọ́n, ta ló jẹ́? Lágbájá ló jẹ́, ìwọ ló jẹ́, eléyìí òun kọ́ ló ń jẹ́, ibo láti gbé yìí? Subhanallah. Nígbà tí iṣẹ́ ànábì Ọlọ́run ọba ànábì Suleiman tí ó mọ gbọ́ ohun tí àwọn báwo láti pè é, tí Ọlọ́run lè òun ló ní àǹfààní láti mọ gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn ohun tí àwọn ẹranko ń sọ. Ẹ̀rí ẹ má jẹ́ àkótàn jẹ́ wallah. Idha al-muhafadha ala al-fara'id, ohun tí ń jẹ́ àwọn wàlí Ọlọ́run ọba, wọ́n mójútó ohun tí ń jẹ́ àwọn kan ọ̀ranyàn. Wàlí Ọlọ́run ọba kan ò ní wá kó ní òun ti ṣàlàlá, òun kí òun láláì má ṣe kí láláì má ṣàlàlá. Ibo láti gbé yìí?
Kìí ṣe wàlíyọ̀ Ọlọ́run ọba. Nítorí pé àtọ̀hárọ̀, ìhun tí ń jẹ́ tọ̀hárọ̀ ṣàrtún, ó jẹ́ ṣàrtù, ṣàrtù lis-salah, ṣàrtù min shuruti s-salah. Inú àwọn májẹ̀mú téyàn ó ṣe, téyàn ó mú wá kí ìwọ̀n tó wọlé ni. Téyàn ò bá ṣàlàlá, táàrí dájú ń bẹ fún pé òun ò ṣàlàlá tó kí òun kò ní òun, tó bá kí fún ẹgbẹ̀rún ọdún, àní gbà lọ́wọ́ rẹ̀, àní gbà lọ́wọ́ rẹ̀. Kódà téyàn bá gbàgbé tí ó ṣàlàlá, ó ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ẹ̀yìn ṣàlàlá o, mọ̀ sí kí òun bẹ́ẹ̀ o, pẹ̀lú àrídájú ló tóun náà kí ni. Nítorí pé ìwọ̀n yẹn kò ṣe kí ni, kò wọlé. Nítorí pé ìtàlà ṣartu min shuruti s-salah li hadhihi s-salah, májẹ̀mú kan ti mẹ́rẹ̀ náà, májẹ̀mú yìí òun náà ni tọ̀hárọ̀. Ẹ̀rí tí wàlíì kan bá ní òun ò ṣe kí ni, òun ò ṣe àlàlá fi kí òun, kì í ṣe wàlíì Ọlọ́run ọba o, nítorí pé ó ti jìnnà sí ohun tí jẹ́ àwọn faraid, àwọn kan ọ̀ranyàn. Wal hisa ala nawafil, èèyàn ó gbìyànjú lónìí ojú kòkòrò sáwọn ṣáàfínú fẹ́ dọ̀ àwọn náfìlà. Ẹ̀ nígbà tó ti gbìyànjú láti rìn lérí ohun tí ń jẹ́, ó rìn lérí bá láti pé agbárin ohun tí ń jẹ́ nǹkan ọ̀ranyàn, ó rìn lérí rẹ̀, ó lúwẹ̀ẹ́ nínú rẹ̀. Ohun tó máa kàn ní sínú pé ohun tí ń jẹ́ àwọn nawafil, salatu duha ni, as-sunan ratiba, àwọn súnà tí a máa ń kí lẹ́yìn àwọn ọ̀ranyàn, kìyàmù layli ni, ẹ̀rí àwọn àjíṣà fil Qur'an, ẹ̀rí àwọn àjíṣà a máa kà àwọn báwo la ti pè bí júsù 2 ló bá lágbára ni lójúmọ́ kan, láàrin ọ̀sẹ̀ 2 ó ti parí Qur'an, ẹ̀rí àbí júsù 3 ló bá lágbára ni láàrin ìjọ 10 èèyàn ti parí Qur'an, wa hakadha. Ẹ̀rí nínú àwọn tẹ́ máa rí tí àwọn wàlí Ọlọ́run ọba tí fẹ́ni tó jẹ́ wàlí Ọlọ́run kọ́ bá dẹ́dà kàwá kún wa, kó kàwá kún wọn. Atahaqquq bi maqamatil iman, wọ́n máa ní àkọlé kan pé káwọn gbìyànjú iman ò gbọ́dọ̀ bọ́. Èyí tèmi àti àwa, èmi àti yín, owó la máa ń sáré sí, lágbájá ò gbọ́dọ̀ náwó jù mí lọ, èmi náà gbọ́dọ̀ náwó ni, àà ó ti náwó báyìí, èmi náà tún gbọ́dọ̀ náwó jù lọ ni. Àwọn máa sáré sí kíni, sí ìpáyà Ọlọ́run ọba. Ẹ̀rí wàtàzáyòn wàtàhálì bi taqwa, ẹ̀rí wọ́n máa wá báwo ní máa tàn wọ́n ṣe kún ló ṣe dára. Ẹ̀rí wọ́n máa ṣe ọ̀ṣọ́ pẹ̀lú kíni, ìṣe ọ̀ṣọ́ pẹ̀lú ìpáyà Ọlọ́run. Ẹ̀rí kò ní jẹ́ ìṣe ọ̀ṣọ́ pẹ̀lú ohun tí ń jẹ́ aṣọ. Olòmíì aṣọ ní kùràkùrà, kò sóṣù tó lọ ló ra aṣọ. Èwo ló lékún nípa Ọlọ́run ọba? Kò sí èyí tó kàn. Ẹ̀rí wàtìbá ìnàbí sallallahu alayhi wa sallam, àti mọ̀ ṣojú kòkòrò láti tẹ̀lé ìlànà nàbí sallallahu alayhi wa sallam. Ẹ ní kí ẹni tó jẹ́ wàlí Ọlọ́run ọba kó kú ohun tí ń jẹ́, ohun tí ń jẹ́ ìlànà nàbí kó kù. Ó ní ẹ̀fẹ̀ yìí nílẹ̀ o. Ẹ̀rí ìdán bẹ́ẹ̀ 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 lọ. Èyí báyìí náà ni àkíkọ̀ pàápàá àwọn ọ̀nà táfi pé eléyìí o wàlí Ọlọ́run ọba ni. Ẹ̀rí ó súnmọ́ kó jẹ́ wàlí Ọlọ́run ọba, ó súnmọ́ kó jẹ́ wàlí Ọlọ́run ọba. Kọba dẹ́dà kó kàwá kún wàlí Ọlọ́run ọba dẹ́dà, kó jẹ́ kárí iṣẹ́ bẹ́ẹ̀ ṣe láyé. Wala ìpín méjì Ọlọ́run lọ́jọ́ kan ṣọlọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala atamman al-akmalan as-sahmadan al-abadan ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́yìn ọpẹ́ fún Ọba dẹ́dà. A ń tọrọ ìkẹ́ ìgẹ̀ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala fún aṣíwájú ẹ̀dá. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn sàhábà rẹ̀. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn tábìín wa atba tábìín. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí tiwa náà, Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣe jẹ́ ó kárí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá wá ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn, Ọlọ́run má ṣe ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Èyí tá à ń ṣe bí ìjọsìn tá a níran kan pé ìjọsìn ni, tá bá mú dọ́dọ̀ ọba dẹ́dà, òfo lápadà mú. Ọlọ́run má ṣe fi èyí tó dára, má ṣe fi rọ́pò ẹ̀ fún wa. Má jẹ́ á lọ láláì já sí pé rahma rẹ̀, ìkẹ́ rẹ̀ ló máa jẹ́ tiwa. Má jẹ́ á lọ láláì já sí pé ìwọ̀n jẹ́ magfira rẹ̀, èyí ni àforíjì ẹ̀ ló jẹ́ tiwa. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ. Wala la hawla wala quwwata illa billah. Jàmá mùsùlùmí, à ń bá wa sọ nípa hakíkọta awliya illah, pàápàá wàlí Ọlọ́run. Nítorí pé wàlí pọ̀ láyé ní ìsìnkọ́ Ọlọ́run fi jẹ́wó. Téèyàn bá dìde ó ní wàlí Ọlọ́run ọba lòun. A ní gbogbo ìgbà téèyàn bá ti dìde tó bá ti pè é wàlí Ọlọ́run ọba, kì í ṣe wàlí Ọlọ́run ọba mọ́. Ọlọ́run fi ìlànà tá fi mọ ẹni tí ń jẹ́ wàlí Ọlọ́run ọba, Ọlọ́run fi ṣe kí ni? Ó fi mímí àtẹ̀yìn. Àwa náà ò ní fi rin ilẹ̀ pé wàlí Ọlọ́run ọba lágbájá. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, irúfẹ́ ìṣesí tá à ń rí yìí báyìí, ó súnmọ́ kó jẹ́ wàlí Ọlọ́run ọba ní lágbájá. Nítorí pé ọba dẹ́dà ló mọ wàlí Ọlọ́run ọba. Ọlọ́run fi mọ̀ wá pé tọ̀ríkù ni inna awliya Allahi la khawfun alayhim wala hum yahzanun alladhina amanu wa kanu yattaqun. Amanu, wọ́n nígbàgbọ́, wọ́n sì ń páyọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Abá iman wa taqwa. Iman àti taqwa, àkójọ méjèèjì àrílára ẹrú. Ìtọ́ka ni pé ó súnmọ́ wàlíyì Ọlọ́run ọba, ó súnmọ́ kó jẹ́ wàlíyì Ọlọ́run ọba ni. Kí gbogbo ẹnu wọn wá gbà pé wàlíyì Ọlọ́run ọba ni. Là, Ọlọ́run ọba ló mọ ẹni tó jẹ́ wàlíyì ẹ̀. Ẹ̀rí èyí tó wá burú jáì ni pé ń bẹ nínú àwọn mùsùlùmí tó máa pé inú àwọn kèfèrí pé àwọn tí wọ́n ń ṣe Ìsìlámù pé wòlíì Ọlọ́run ni, subhanallah. Àbí àwọn kan mèremère míì, èèyàn kan lọ kí wọn Káàbà, èèyàn kan kọ́ àwọn èkúté jọ, èèyàn kan ń bẹ tó ṣe ká ní pé ó gbé wọn sí ibi dáadáa, wọ́n pé wàlíì Ọlọ́run bàbá dẹ́dà. Àfi sùúrù. Ìmáàmù Ibn Jarir at-Tabari nígbà tí ń ṣe tafsira àyà tí a kà fúnra wa yìí, alladhina amanu wa kanu yattaqun, ó ní waliyullah huwa man kana bi sifati allati wasafaha Allahu biha. Òun náà ni gbogbo ẹni tó ṣe ká ní pé ìròyìn tí ọba dẹ́dà fi ìròyìn rẹ̀ ààrí lára rẹ̀. Wa huwa alladhi amana, ẹni tó páyọ̀ Ọlọ́run ọba, wattaqa, ó ṣe kí ni? Ó mú ohun tí ń jẹ́ gàgá, ó fi dí ohun tí ń jẹ́ ẹ̀yà, ó fi díra rẹ̀ àti ìyà Ọlọ́run ọba dẹ́dà. Hadha huwa taqwa. Ọlọ́run ní alladhina amanu wa kanu yattaqun. Ó wá ní gẹ́gẹ́ bí tọba dẹ́dà sọ fún wa pé alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wa kanu yattaqun, tó ṣe ká ní pé faja'alu baynahum wa bayna adhabillahi wiqayatan, wọ́n gbé gàgá sáàrin wọn àti ohun tí ń jẹ́ ìyà Ọlọ́run ọba, wọ́n gbé sáàrin wọn. Àfá Abdurrahman As-Sa'di nígbà tó sọ̀rọ̀ nípa àyà yìí, ó ní yukhbiru ta'ala an awliyaihi wa ahibbaihi. Ọlọ́run fún wa ní ìró nípa àwọn wàlíyì Ọlọ́run, àwọn àyò rẹ̀, àwọn àyànfẹ́ rẹ̀. Wa yadhkuru a'malahum wa sawabahum. Ó ṣe ìrántí, ó sọ fún wa iṣẹ́ wọn, ohun tó mọ̀ tọ́ sí wọn gẹ́gẹ́ bí èrè. Faqala, ó ní inna awliya Allahi la khawfun alayhim wala hum yahzanun fima yastaqbilunahu. Ẹ̀rí, fima yastaqbiluna, gbogbo ohun tó ṣe ká ń pé kí ni wọ́n fẹ́ lọ pàdé, nítorí wọ́n mọ̀ páyà. Ṣé táwọn bá dọ́dọ̀ Ọlọ́run ọba, ṣé ohun táwọn ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ yìí Ọlọ́run padà gbà lọ́wọ́ wọn? Yàtọ̀ sáwọn kan tó ṣe ká ní pé àwọn ní ìran kan ní àrọ̀já òtáàmà, wọ́n ní ìran kan pé àwọn ti ṣiṣẹ́, àwọn gbọ́dọ̀ gba èrè iṣẹ́ táwọn ṣe ni. Àrọ̀já wal khawf ó gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsì ni. Fal abdu yakunu bayna àrọ̀já wal khawf, ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ wà láàrin pé láàrin ìran kan lórí iṣẹ́ tí ń ṣe, wal khawf, ó sì gbọ́dọ̀ mọ̀ páyà pé ìjẹ́ iṣẹ́ yìí tí mo ń ṣe, ìjẹ́ Ọlọ́run ó tẹ́wọ́ gbà. Imam Ahmad rahimahullah ta'ala ó ní tí ọ̀kan bá ti tẹ̀wọ̀n ju ọ̀kan lọ, halakal abd, ọmọ èdè ènìyàn ti parun. Tí ohun tí ń jẹ́ rọ̀já ò bá tẹ̀wọ̀n, Nítorí ohun tó sọ àwọn èèyàn débi pé wọ́n pè ra wọn ní wàlíyì Ọlọ́run ọba indal mala, nígbà tí wọ́n bá jókòó pọ̀ lọ́wọ́ èèyàn tí wọ́n wà nínú gúrúùpù, táwọn náà mọ̀ sọ pé wàlíyì Ọlọ́run ọba ni wọ́n, kí ló tẹ̀ wọ́n lọ́dọ̀ wọn? Àrọ̀jà wọ́n ní ìran kan ma annahu la yadri anna hadhihi al-a'mal la tuqbal, tó o sì mọ̀ pé àwọn iṣẹ́ yìí báyìí o, iṣẹ́ tọ́lọ́run ò gbà ni. Gbogbo iṣẹ́ tíyàn bá ń ṣe, ẹ máa rí pé gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ léyìí ìlànà Ọlọ́run, tí ń ṣe léyìí ìlànà súnà Nabi sallallahu alaihi wasallam, kò ní ẹ́fà níbi gbogbo tó bá dé kó wá ní àwa la ṣe báyìí, àwa la ṣe báyìí, kò ní síbẹ̀. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n náà wọ́n ń tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, wọ́n ń tẹ̀lé ìlànà Nabi sallallahu alaihi wasallam léyìí ara tí wọ́n fi ṣe, àwọn lẹ́mọ̀ bá wà yìí lọ́wọ́ wọn. Àwọn ọ̀nà tẹ́ fi mọ àwọn àfọ́ òótọ́ ni. Tẹ́ bá rí àwọn àfá kan tí ń fọ́bù láwùjọ, wàlí Ọlọ́run ọba làwọn, ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ tí ń ṣe, ẹ lọ́wọ́ ẹ wò, ẹ yẹ pé iṣẹ́ kan tó ṣe ká ní pé kí ni la tuwafiq ma alayhi as-salafu salih, kò wà lérí ìlànà, kò wà lérí òṣùwọ̀n táwọn ẹni ìṣíwájú tó wà, kò wà lérí rẹ̀. Ẹ̀rí fa awliya Allahi, àwọn wàlí Ọlọ́run ọba, ẹ̀rí wọ́n máa ń ní ìpáyà fima yastakbilunahu mimma amamahum. Ẹ̀rí wọ́n máa ní ìpáyà pé ìjẹ́ wọn táwọn wà wájú tàwọn táwọn fẹ́ lọ báyìí, àwọn sì bá rí, ṣé iṣẹ́ yìí ó jẹ́ àtẹ́wọ́gbà bí? Ẹ̀rí wala hum yahzanun ala ma aslafu. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ páyà o, èyí tó ipa ti mọ̀ pé ẹ̀ ń páyà lérí iṣẹ́ tí ẹ ṣe, ṣé ẹ rí èrè ẹgbà wa lọ́dọ̀ Ọlọ́run? Ẹ̀ ń páyà rẹ̀, ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ rí èrè ẹgbà lọ́dọ̀ Ọlọ́run bá? Àá náà mọ̀ pé ẹ̀ ń páyà rẹ̀, kò sí páyà Ọlọ́run bá fún yín. Wala hum yahzanun ala ma aslafu, léhun tí wọ́n fẹ́ fi ilẹ̀ tí wọ́n fẹ́ lọ, gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ fi ilẹ̀ lọ, àwọn ọmọdé tí wọ́n fẹ́ fi ilẹ̀ lọ, àwọn iṣẹ́ yìí, àwọn tí wọ́n kọ́. Nítorí pé gbogbo ẹni tó jẹ́ àáfàá rẹ̀ ni pé ẹni tí mo kọ́ kéwú, mo gbọ́dọ̀ máa kàn rí pé, mo gbọ́dọ̀ máa kàn pé ó gbọ́dọ̀ dára jù mí lọ, mo sì gbọ́dọ̀ máa ṣàdúrà fún gẹ́gẹ́ bí mo ṣe ṣàdúrà fún àwọn ọmọ mi pé àwọn ọmọ mi yìí kí wọ́n dára jù mí lọ, kí wọ́n wúlò jù mí lọ, kí wọ́n náwó jù mí lọ, kí wọ́n ní ìmọ̀ jù mí lọ, kí wọ́n ní ìtẹríba jù mí lọ, kán ní àlùbáríkà jù mí lọ, ìmánì wọn kó ju tèmi lọ. Nítorí pé àwa ti ń lọ nìyẹn, àwọn tí a gbọ́dọ̀ filẹ̀, àwọn tí wọ́n dára jù wá lọ ni. Bẹ́ẹ̀ náà làfà, bí táfà ṣe ń ṣàdúrà, àfà rẹ̀ ṣe ń ṣàdúrà fún àwọn ọmọ rẹ̀, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ máa ṣàdúrà fún kí ni, fún àwọn ọmọlékéwú. Àwọn nǹkan yìí la ṣàfẹ́kù láwùjọ. Ẹ wọ àwọn mẹ́tù, àwọn mẹ́sì, àwọn mẹ́tù, àwọn mẹ́tírẹ́sì tí wọ́n ṣíwájú, wọ́n máa ń ní ìran kan rí sáwọn ọmọ tí wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń lu ara pé àwọn ọmọ yóò padà mọ́ náà ni láwọn tó ṣíwájú lo ìyẹn sọ́ta wọn tó ní o, kọ́lọ́n ṣàánú wa. Wallahi summa billahi, pẹ̀lú pé nú wọn ọ̀pọ̀ wọn wọn gbàtọ̀ Ọlọ́run ọba gbọ́, kèfèrí ni wọ́n. Ẹ̀san alkiyama Ọlọ́run lè hàn ẹ̀ fún wọn kán má rí, àmọ́ ẹ̀san ilé Ọlọ́run máa ń ṣe fún wọn. Àwọn ọmọ wọn ni wọ́n di mínísì lónìí, wọ́n di kan lálá lónìí. Ẹ mọ̀ pé àwọn ọmọ wọn, wọ́n máa ń mọ̀wé ni. Nígbà tó wọn náà bá ti kí n tó bá ti faralẹ̀ láti yí àwọn ọmọ kan tí sì ń yé wọn, kì í ṣe ètò owó tí ń gbà, èlò ni wọ́n ń gbà káwọn ọmọ yìí sàjẹ́ kan, wọ́n sì ń nẹ̀ ìná kò mọ́ ni, ìmọ̀ iná kò jẹ́ ẹ̀kan jù mí lọ ni. Ọlọ́run máa yí àwọn ọmọ fúnra wọn, wọ́n yìí dààmú lérí àwọn ọmọ wọn. Tí iná bá ń bẹ nínú ọgbà wa àfáà ni fúsnà aṣọ rẹ̀ àmì èyí yìí sí ibi rí àwọn ọmọ wa nìkan la máa ń jà fún. Tàbá jà fún àwọn ọmọ wa náà, báwo ni ṣe máa rí gbà tó bá yá tán? Subhanallah al-karim. Àwọn tó wá ṣe ká ní wọ́n bá gbọ́n nínú àwọn àfáà tán bá jà fún iye ọmọ ọlọ́mọ, wọ́n ń tọ́ bí wọ́n ṣe ń gbìyànjú fọ́mọ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń jà fún ọmọ ọlọ́mọ. Ẹ mọ òbí tí ìgbésí ayé àwọn ọmọ ṣe máa ń rí. Hakadha fa rabbuna la yazlim wa ma rabbuka bizallami lil abid. Ọba dẹ́dọ̀ yìí ṣàbòsí ẹrú, àwọ̀ ẹrú là fẹ́ràn ra wa, kódà ọmọ èdè ni ò fẹ́ràn ra rẹ̀. Ṣe bí wọ́n kọ̀ fún ọmọ jẹ ẹran, diabetes ń ṣe, ó sì ń jẹ, ṣo fẹ́ràn rẹ̀? Ó fẹ́ràn rẹ̀. Wọ́n ní o má mu omi tútù, wọ́n ní o má jẹ kan dúdú, ṣáṣá ń jẹ, ṣo fẹ́ràn rẹ̀? Hada zulmu insan nafsahu.
Zulmul insani nafsahu. Tọ́mọ èdè náà máa ṣàbòsí ẹ̀mí ara rẹ̀ nípa tó níbi ohun tó kópa òun bá. Jàmá mùsùlùmí, ọba dẹ́dà fẹ́ràn ara wa, àwa la fẹ́ràn ara wa, wallahi fẹ́ràn ara wa. Tayyib. Wala hum yahzanun, yahzanun ala ma aslafu li'annahum lam yuslifu illa saliha, yani illa saliha al-a'mal. Ẹ̀rí, lam yuslifu illa saliha al-a'mal. Ẹ̀rí, nítorí pé Ọlọ́run mọ̀ pé ihun tí wọ́n fi lẹ̀, orí ni wọ́n fi lẹ̀. Ẹ̀rí, Ọlọ́run ní kò sí ìbànújẹ́ fún yín. Al-khawfu fima yastaqbiluhu al-insan. Ihun tó mèdè ni ó padà ṣe kí ni tó padà wá padà làmọ́ ní khawfu fún. Wal-huzn fima yakhlufu. Ihun tó padà filẹ̀ tó bá yá tán, huzn máa ń wá nígbà tí kan bá ṣèyàn ni, khawfu máa ń wá nígbà tí kan ò bá tí ì ṣèyàn. Ẹ̀rí, summa dhaka wasfahum. Ọlọ́run wá sọ àlàyé fún wa nípa ìròyìn wa. Ó ní alladhina amanu billahi, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́. Wàlíì Ọlọ́run gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run bá gbọ́ ni. Àwọn wàlíì èké tí wọ́n ń bẹ láyé, gbogbo ohun tí ń jẹ́ òfin Ọlọ́run ọba, tàbá yí pé èèyàn kan ò tẹ̀lé tí sì ń pè é wàlíì Ọlọ́run ọba, irọ́ nípa. Àti pé wàlíì Ọlọ́run ọba kan yìí pé ẹ wàlíì Ọlọ́run ọba, ìwà pé ẹ wàlíì Ọlọ́run ọba yẹn irọ́ ni. Ẹ̀rí, àbí wàlíì Ọlọ́run ọba ni bàbá mi, irọ́ ni. Wàlíì Ọlọ́run ọba ni bàbá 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 tèmi, irọ́ ni. Ẹ fi gbogbo ẹ lẹ̀. Èyí tí wọ́n fẹ́ ṣe òun la bùkátà. Innal fata ma yaqulu ha ana dha, laysa al fata man yaqulu kana abi. Ẹ̀rí, ọmọ èdè ènìyàn, kí ni ìwọ jẹ́? Kí ló gbé ṣe? Kí la rí pé o ṣe? Kí ló tún ṣe nínú àlòmọ̀? Máa jẹ́ a máa gbọ́ nípa ohun táwọn bàbá bàbá ẹ̀ sọ ṣe, àbí ìdílé báyìí ló ti wá. Kò sí ohun tó kàn wá pẹ̀lú èyí ni. Ohun tí wọ́n gbé ṣe làwa mọ̀, làwa ń fẹ́, la sì fẹ́ mọ̀. Idhan falabuda an yu'mina waliyullahi billah. Àkọ́kọ́ ni gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́, a gbọ́dọ̀ pé wàlíyọ̀ Ọlọ́run. Ẹ̀rí, wa malaikatihi, ó gbà pé àwọn màláìka rẹ̀, àwọn ẹ̀dá ni wọ́n tí a dá látara ìmọ́lẹ̀. Àwọn ẹ̀dá kan tó ṣe ká ní pé kí ni gbogbo ohun tí ọba dídà bá pa wọ́n lákì, wọ́n bá pè wọ́n, ó bá pa wọ́n láṣẹ ni wọ́n ń ṣe. Ìwọ̀n tọ́lọ́run bá kìlọ̀ fún wọn, wọ́n máa ń dúró níbi ẹ̀la rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí jẹ́ kútúbù Ọlọ́run ọba látòkè délẹ̀, léyìí tá a mà àti èyí tí a mà, wàlíì Ọlọ́run gbọ́dọ̀ gbà. Wa rusulihi, ló gba àwọn ànábì Ọlọ́run ọba gbọ́. Ẹ̀rí, kò ní ṣe ta'wil, kò ní interprete. Ẹ̀rí, àwọn kan ń bẹ, wọ́n ní ànábì Musa àti arákùnrin ànábì Ọlọ́run bá tá à ń pè ní Khidir. Ànábì Musa sá ń bẹ tí Khidir fi wá, tí Khidir sì ń ṣe nǹkan tó yàtọ̀ sí ṣẹ̀ríà Musa, tó túmọ̀ sí wípé ó nẹ́tọ̀ fún wàlíì Ọlọ́run ọba kó ṣe nǹkan tó mọ yàtọ̀ sí ohun tí ṣẹ̀ríà ànábì tí ń tẹ̀lé. Ẹ̀rí, ó lè ṣe nǹkan tó yàtọ̀ sí ṣẹ̀ríà ànábì tí ń tẹ̀lé. Rárá, hadith fi wá, ó fi rinlẹ̀ pé Khidir tẹ̀rín yìí, arákùnrin ànábì Ọlọ́run, Musa ànábì Ọlọ́run ọba, lásìkò kan náà, ṣẹ̀ríà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ń lò. Ṣẹ̀ríà ohun tóun ṣe yẹn ó gbà wọlé, ṣẹ̀ríà ohun tí Musa ṣe ó gbà wọlé. Hákàdá ohun tó wá jẹ́ ohun tí ń jẹ́ ṣẹ̀ríà Khidir ó yàtọ̀ sí ti Musa, lífi ń jẹ́ ìyàlẹ́nu fún kíni Musa nípa ohun tí ń ṣe. Hákàdá ẹ̀rí tọ́yìb, ìhun tí ń jẹ́ wàlíyọ̀ Ọlọ́run gbọ́dọ̀ onígbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí ìjọ kẹyìn, pé nígbà tí a bá kú, sawfa nub'ath, wọ́n padà gbé wa dìde. Fayu'minu bil qadar, lónìí ìgbàgbọ́ sí kádà, khairihi, orí ibẹ̀, wa sharrihi, àti ìdàkejì kádàrà. Ń tẹ́ pé kádàrá ò ná burú. Idha li qusur fahmina, sábà ìmọ̀ múnádóko ohun tí ń jẹ́ ọpọlọ wa la fi mọ́ wò ká ní pé kádàrá tó kàn mí yòó, kádàrá aburú ni, kádàrá kan ìburú. Nítorí ihun tí bá ń kan mi èdè ènìyàn lọ́wọ́, ìnira nì láfi mọ̀ pé ó burú. Ihun tó fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ, oore ló fẹ́ jẹ́ fọ́mọ èdè ènìyàn. Gẹ́gẹ́ bí mùmíní, mùmíní ò ní sọ pé ohun tí ọba dẹ́dà ṣe fún mi yìí ohun tó burú ni. Nítorí pé ohun tí ọba dẹ́dà máa ń ṣe kò sọ́kan tó burú, gbogbo ẹ̀ ló dáa. Àbúrò yìí wá látọ̀dọ̀ Ọlọ́run ọba. Wàṣàrù laysa minhu, al-khayr ya'ti minhu.
Yatil khayru minhu kullu, gbogbo ohun tí ń jẹ́ orí àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti ń wá, wa sharru laysa minhu, àbúrò yìí wá láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Naam, nígbà tí a bá wo ojú ago, a mú ẹnu bà àwọn iṣẹ́ àwọn wàlíyọ̀ Ọlọ́run. Ẹ̀rí sábà ago agé ibẹ̀ kú. Hadith tí a fẹ́ kà fún, hadith tí a gbà látọ̀dọ̀ Abu Hurairah, hadith mashhur tó jẹ́ gbajúgbajà hadith tí ó wáyé látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Àmọ́ sábà àkókò, a lọ síbi àwọn iṣẹ́ tí a máa bá lọ́dọ̀ ẹni tó jẹ́ wàlíyọ̀ Ọlọ́run. Ẹ̀rí. Awwal min a'mali, nínú àwọn àkọ́kọ́ tó jẹ́ ohun àkọ́kọ́ tẹ́ bá lọ́dọ̀ wàlíyọ̀ Ọlọ́run ọba, al-ikhlas fil ibada, ló máa ṣe ìkan tó ti Allah subhanahu wa ta'ala. Kò ní pariwo, gbogbo àwọn tá ń pariwo lọ́tún lósì, àwọn ṣe kan báyìí, kàrámà báyìí ṣẹlẹ̀ sáwọn, kò sínú àádá àwọn wàlíyọ̀ Ọlọ́run ọba, kò sínú àṣà àwọn tó jẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba. Àwọn wàlíyọ̀ Ọlọ́run ọba wọn yìí pariwo. Awliya'ullahi la yaftakhiruna bi a'malihim, wọn yìí fi iṣẹ́ tí wọ́n ṣe kán fi ṣe fáàrí. Ẹ̀rí, nítorí pé ó tún lè mọ wọn kàn pé ìjẹ́ kìí ṣe pé ẹ̀dẹ́ ni láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala pẹ̀lú gbígbàdúrà tọ́lọ́run gbàdúrà tòun yìí. Ẹ̀rí, kò ní fẹ́ kó fẹ́ polongo ẹ̀ sáyé. Waltizam bi awamirillahi, wọ́n dúró ṣinṣin láti mú òfin Ọlọ́run ọba dúró. Washinabi nawahihi, ẹ̀rí, washinabi nawahihi, wọ́n jìnnà sí ohun tí ń jẹ́ ohun tí ọba dẹ́dà kìlọ̀, gbogbo ohun tí ọba dẹ́dà kìlọ̀ wọ́n jìnnà sí, kò ní jọ wọ́n lójú. Nítorí pé wọ́n mọ̀ pé àdúnìyà aqallu min qalil, ó kéré tí wọ́n tá à ń pè ní kékeré lọ. Wal akhiratu khayrun wa abqa. Ẹ̀rí, alkiyama, ẹ̀rí, òun ló fẹ́ ṣẹ́kù. Ẹ̀rí, gbogbo àtàn bá gbéyàn kankan dìde nínú tí ń jẹ́ inú sàárè rẹ̀, tán bá ń bi pé kam labitha, kam labitha, ìjọ mélòó lẹ lò láyé, wọ́n padà bèmí àti ẹ̀rí. A lè sọ pé a lò ọjọ́ kan, lam yalbathu illa ashiyatan aw duhaha. Ẹ̀rí, àkókò tí a lò lẹ́yìn ohun tí ń jẹ́ tí òun àṣíyà, àsìkò tó bá yẹ àtàrí, ba'da zawal tó yẹ àtàrí, lẹ́yìn tí àkókò zuhur yẹn fi di àsìkò tí wọ́n máa ṣe kí ni, wọ́n máa kí magribi. Ẹ̀rí, òdiwọ̀n tí ń bẹ lákòókò tí a fi kí àyílà fi lọ sí magribi, tá fi kí magribi yẹn, hadha waqtu àṣíyà, àwọn àkókò aw duhaha, àbí kó jẹ́ duha ìjọ yẹn gangan, àbí àkókò ìyálẹ̀ ta, ohun tá mọ̀ sọ ni sí òdiwọ̀n ohun tí a fẹ́ lò nínú sàárè. Ilé ayé tó pè mí àti yín lójú nísìn, tí kò ń wá kiri, gbogbo ọ̀nà tó gbà la fi ń wá kiri. Àwọn náà sàfẹ́ jẹ́ èèyàn kán pè wá, kán sáà ti pè wá, kán mọ̀ wá, òun là ń bá kiri. Ìjọ mi ò la fẹ́ lò dà, jàmá mùsùlùmí. Àwọn tó lò lánàá, fa aina hum, ìwọ náà tó ń lo tiwọ náà nísìn, ibo ló fẹ́ gúnlẹ̀ sí, jàmá mùsùlùmí? Tọ́yì. Wa taqwa, inú àwọn aṣẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ jẹ́ ìpáyọ̀ Ọlọ́run ọba. Fama ma mana taqwa, at-taqwa wa huwa an yaj'al jalul insani bainahu wa baina adhabi llahi wiqayatan. Kọ́mìdé ni gbé ohun tí ń jẹ́ gàgà sáàrin òun àti ohun tí ń jẹ́ ìyà Ọlọ́run ọba dẹ́dà. Wal istiqama lil haqq, kéèyàn wá dúró ṣinṣin léyìí òdodo, kò sí ohun tó máa ṣẹlẹ̀ síyàn, kò sí ohun tó máa ṣe èèyàn rí jẹ ni èèyàn rí jẹ ni, èèyàn ó dúró ṣinṣin léyìí ìlànà Ọlọ́run. Mélòó ló kù nísìn? Olòmí wàhálà bá kan báyìí lẹ́kan lójú gbogbo ẹnu ni. Ẹ dákun, ẹ jẹ́ wá bí gbà ó. Ẹ̀rì wa zuhd fi dunya, ìráyésá nílé ayé. Ẹ̀rí, ara yésá, gbogbo ẹni tó jẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba, ọlọ́mọṣàṣe mi àti yín bẹ̀. Kò gbọ́dọ̀ máa ní ìran kan pé bí tí alágbájá ṣe ń múra, bí tó ṣe dára táwọn èèyàn ṣe ń múra bẹ́ẹ̀ ló, kò sí ní tọ́ka. Àwọn àfáàsì gbọ́dọ̀ máa ṣọ́ yìí ni.
Ìmúra ìgbésí ayé àfá ó gbọ́dọ̀ yàtọ̀ sẹ́ni tí í ṣe àfá. Gbogbo kan kọ́ ni ló mọ̀ wọ àfá abàdà. Àwọn kan ń bẹ tó wà jaiz, tó wà mubaha, tí àfá ò fi ilẹ̀ sábà ohun tó jẹ́ fìtínà tó bá ṣe kíni, tó bá dáwọ́ tẹ àwọn kan yẹn, fìtínà tó lè ṣe kíni, tó lè ṣe látàwọn ìṣe yẹn. Tayyib. Mal amal wal hulum. Ẹ̀yí, àzúhùdù tá à ń sọ yìí kìí ṣe kó wá gbéṣẹ́ lẹ̀ tí ò ṣiṣẹ́ o, àbí kó jókòó mọ́sálásí, èyí ló ṣe zúhùdù, kìí ṣe pé ó ráyé sá o, ó ṣiṣẹ́. Zúhùdù ò sì ṣe ká ní pé ká gbé aṣọ fún ká mọ́ wọ ọjọ́ gbogbo, àbí ká má jẹ kan ẹlẹ́mìí, èyí ló ṣe ráyé sá. Ìgbà tí àáfàá wa Ibn Taymiyyah tó ní ma ma'na zuhud, ó ní az-zuhud akluka al-halala wa tarkuka al-harama. Ó ní òun náà ni kó máa ṣe kí ni, kó gbìyànjú ohun tó jẹ́ ohun tó dára ni kó máa jẹ sínú, ohun tó jẹ́ halali tó tọ̀nà òun ni kó wá kó máa jẹ sínú. Wa tarkuka al-harama, kó sì wá gbé ohun tí ń jẹ́ èèwọ̀ kó gbé jùlẹ̀, kó má ṣe kí ni, kó má jẹ. Ẹ̀rí wal-hulm, sùúrù àmúmára, was-sabr àti sùúrù, wa mahabbatu nas, kí ẹ gbìyànjú láti fẹ́ràn àwọn èèyàn, kí ẹ má lé àwọn èèyàn sá. Ẹ̀rí kó má gba gbogbo èèyàn. Ìwà má dà pé mọ ẹni tó ṣoore fún, àwọn kan ń bẹ tó bá ṣoore fún ọ wàhálà ní ara, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kó bá dẹ́dà kókun wa. Èyí tí a sọ yìí náà ó ní àmì, kó bá dẹ́dà kí ó ṣe láti ọgbà fẹ́mi àti àwa tá à ń sọ àtẹni tí ẹ̀ ń gbọ́ wa. Gbogbo ìgbà tí Ọlọ́run bá ní pé kí a ṣe wáàsí, Ọlọ́run mọ́ṣáájú ó jẹ́ ìbálẹ́jọ́ rí fẹ́mi àti má jẹ́ jẹ́ ìbálẹ́jọ́ ibú fẹ́mi àti ọlá ìpín méjì Ọlọ́run jẹ́ kan ṣọlọ. A fi dédé àsìkò yìí, a fi ń tọrọ fún àwọn Aláàjì wa, Haji Musa Abdulrazak àti Haji wa, Haji Musa àti Haji wa Abdulrazak, kó bá dẹ́dà kí ọba kún yín. Àwa ń tọrọ fún gbogbo iléeṣẹ́ Ìkafátà. Ọlọ́run, ọba títí ń fún yín ṣe kò ní padà lẹ́yìn yín. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ́ Ọlọ́run ọba dẹ́dà. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ìwọ̀n tí a sọ lérí àwọn tó máa jẹ́ ayò Ọlọ́run, tó máa jẹ́ àyànfẹ́ Ọlọ́run, tó máa jẹ́ olólùfẹ́ Ọlọ́run ọba, wàlíyí Ọlọ́run ọba ọba dẹ́dà. Ẹ̀rí, báwo ọ̀nà wo la fi mọ̀ wọ́n? Ọ̀nà wo lèèyàn fi di wàlíyí Ọlọ́run? Ẹ̀rí, òun náà ni alladhina amanu wa kanu yattaqun, àwọn tó ń páyà Ọlọ́run ọba, tí wọ́n sì gbìyànjú, wọ́n fi ìpáyà Ọlọ́run ọba, tí wọ́n páyà Ọlọ́run ọba, tí wọ́n lo ìmánì nínú ìgbésí ayé wọn, tí wọ́n fi ìmánì fi lo gbogbo ohun tí ń jẹ́ ìgbésí ayé wọn, wọ́n sì ń fi ohun tí ń jẹ́ ìpáyà Ọlọ́run ọba, wọ́n fi ń lo ìṣẹ̀mí ayé wọn. Ìdán, a sì ń fi yéra wa pé ìpáyà Ọlọ́run ọba àti ìmánì, òun náà ni ọ̀nà tí yẹn ó gbà lẹ́yìn tí yẹn ti mú ohun tí ń jẹ́ nǹkan ọ̀ranyàn, tí yẹn ti ṣe kíni, tí yẹn ti mú ọ̀ranyàn tí ọba dẹ́dà tó gbé kalẹ̀ fẹ́mi àti mú àmúṣẹ. Ìwọ̀n tó wá kàn ní sí ká gbìyànjú al-ikthar minan nawafil. Ẹ̀rí, kí a gbìyànjú láti máa pọ̀ nínú náfìlà, àwọn iṣẹ́ tó jẹ́ àfinúfẹ́dọ̀. Tí a bá wo ohun tí ń jẹ́ àwẹ̀, ó ní àwọn náfìlà rẹ̀. A bá wo ohun tí ń jẹ́ ìrun, ó ní àwọn náfìlà rẹ̀. Tí a bá wo ohun tí ń jẹ́ zakati, ó ní àwọn náfìlà rẹ̀. Tí a bá wo ohun tí ń jẹ́ iṣẹ́ hajj, ó ní àwọn náfìlà rẹ̀. Nígbà tí èèyàn ti mú gbogbo àwọn nǹkan ọ̀ranyàn yìí ṣe, èèyàn ṣẹ̀ṣẹ̀ tó wá mú ohun tí ń jẹ́ àwọn náfìlà rẹ̀, èèyàn ṣẹ̀ṣẹ̀ mú. Ìgbà tí èèyàn wá tẹ̀rì sí, èèyàn sì wá ní ìran kan pé ìjẹ́ iṣẹ́ yìí báyìí, ìjẹ́ Ọlọ́run ó gbà lọ́dọ̀ mi. A ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kí inú wa mọ̀ dùn lẹ́yìn pé mo ti ṣiṣẹ́, mo ti gbà, ká máa fi ṣe fáàrí láwùjọ èèyàn, ká máa fi ṣe fáàrí lóde. Kò sínú ìlànà bẹ́ẹ̀, jàmá mùsùlùmí. A gbọ́dọ̀ máa wà nínú ìran kan pé ìjẹ́ ọba dẹ́dọ̀ ó gbà iṣẹ́ yìí lọ́dọ̀ mi. A máa ní ìran kan pé mo ti ṣe ná, mo ní ìran kan. Mọ́tò máa ní pé, ètò máa ní ìran, ètò máa tó wá bẹ̀ wò pé ìjẹ́ ọba dẹ́dọ̀ ó gbà iṣẹ́ yìí lọ́dọ̀ mi. Ìdá ohun tó gbọ́dọ̀ tó yí èmi àti tí a gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ tọ̀ ni. A sì gbọ́dọ̀ polongo wàlíyí Ọlọ́run. Gbogbo ìgbà tá bá ti wá rí pé wàlíyí Ọlọ́run ọba, a gbé wàlíyí Ọlọ́run ọba kan, a wò pé èèyàn kan pé ẹ wàlíyí Ọlọ́run ọba, a wò pé àwọn inú ohun tí ń jẹ́ ọ̀ranyàn, ìjọ pàṣẹ, inú súnà, ó pàṣẹ. Ìwà pé rẹ̀ ní wàlíyí Ọlọ́run ọba gangan wá pa lára yẹn kò tó pàṣẹ. Ìwà pé rẹ̀ ní wàlíyí Ọlọ́run ọba yẹn, ó ló sọ di pé kò ní di wàlíyí Ọlọ́run ọba. Nítorí kò sí ìkìláàsì nínú ọ̀rọ̀ ẹ̀. Nítorí wàlíyí Ọlọ́run ọba òfin kan pé wọ́n ló fi ń páyọ̀ Ọlọ́run ọba jùlọ nínú wa.
Òfin hàn pé Ọlọ́run ló fi ṣe kí òfin ní ìmánì jù lọ́nu wa. Ọlọ́run ọba ló sì mẹ́ tí ń páyọ̀ Ọlọ́run ọba jù. Ọlọ́run ọba lẹ́nu mọ́ tó ṣe ká ní pé kí ni ìfi ó nípáyà jù lọ. Ìwà fi hàn yẹn ìkìláàsì ó ṣe kí ni ó ti mérí bọ́kù nínú àlámọ̀ yóò ní ti bí. Kí ọba lẹ́dà kí ó jọ kó tó èmi àti yín ṣe. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọlọ́, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil.